Wèrè a máa sọ̀rọ̀, òpònú a máa sọ̀rọ̀, dìndìnrín a máa sọ̀rọ̀. Àmẹ́ni tó bá fa kò mú òkun yọ ni wọ́n ń pè pèdèpèdè, pèdèpèdè lèmi.
Ìgbòho ọmọ rẹ̀ alágbàdo òde àtàgbẹ́tẹ̀ inú o.
The difference is clear. My life has been a joy to me.
Ìgbòho rẹ̀
No matter where I go, whosoever I could meet in life, I've learned to live in harmony with happy friends and fools.
àtàgbẹ́tẹ̀ inú Dòdò.
Àkànbí no ramification, Mr. Victor Akins. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3.
Àdóde.
Orí pápápá, ẹja ṣe pápápá bí awọ bàbá ọ̀sọ̀nà. Nítorí pápápá ni wọ́n ń dóbò àṣerè kó má bàa bú ní jẹ́. Ẹ̀mú bí a ti ń gbé kúnlé mú ó sàn jáde lébọ̀ tó bá ń gbẹ́ran lọ́jà náà. Èèyàn tó bá níṣẹ́ lọ́wọ́ ní ó pọjọ́ Monday lọ́jọ́ ajé. Wòlíì kan ò ní jẹ́ pọjọ́ Sunday lọ́jọ́ ìsinmi nítorí ọjọ́ tí fi ń ṣiṣẹ́ tí fi sọ pé shout hallelujah.
Of Local government, the historical town
Ọ̀rọ̀ rọ̀ mí lọ́rùn, èdè rọ̀ mí lọ́rùn.
Igbó-Ọ̀rà and Ṣẹ̀pẹ̀tẹ̀rí.
A kì í kọ̀wé lọ́wọ́.
Ìgbòho once
Èdùmàrè ló dé mi ní fìlà ìmọ̀. Ó ró mi láṣọ ọgbọ́n. Bùbá làákà ìmọ̀ ìbọrùn. Afẹ́fẹ́ ọgbọ́n òun tòye ni mò ń mí símú. Omi òye ni mò ń mu láti inú ìkòkò odù. Kànnàkànnà fẹ́ yẹ́yin lálẹ́ dé ọ̀run. Ilé ayé ni ó ti pamọ́. Mo ní ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì. Atúwọ̀nká ni mí níbi wọ́n gbé dáná ọ̀rọ̀ níkanlùkan ọ̀kúnmọ́lóorun ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọlọ́tẹ̀.
Progressing and expanding at a great speed.
Ìran bàbá wọn kì í pakú, wọn kì í jẹkú, wọn kì í fikún bọ̀rí.
Were also buried in the town, which was then known
Ẹ má fi wá wéra wa.
Indomitability by warmongers.
A yàtọ̀.
Centuries that specialized.
In all ramification.
It has impressively and naturally preserved the royal forest.
Seek for knowledge.
Written by Mr. Wisdom.
Ask.
Ọ̀dà mi kọ́ mọ́ màá dákẹ́ mọ́.
The more researcher you are, the more crazier you are in the looks of the fools.
Ẹ̀yin ọmọ Ìgbòho.
Always make your research, always make your findings. Don't be a dash.
Ọmọ àtàpẹ́tẹ́ wọn lọ́ọ̀mí.
Ó rí Àkànbí Mọdé, kí ni mo mú wá lónìí?
Wọ́n tí wọ́n ní Aláṣẹ ìwà.
Àwọn àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ Onítìrí wọ́n tún fẹ́ ṣèwọ́de bí wọ́n ṣe ṣe ń jó kìíní àná.
Ọjọ́ ìwọ̀n bẹ ní gbogbo.
Voice note wọn ni wọ́n láǹfààní ni wọ́n send sí mi látọ̀sán àná.
Mo tó kó wọ́n.
Àmọ́ ẹ̀mí mi escape ẹ̀ lálẹ́ àná tí mo ṣètò.
Kábíyèsí ọmọ Ìgbòho ti wí. Ọ̀rọ̀ pàtàkì
Ó rí voice note yìí láwàá play kí n tó yọ̀nà náà.
Tí wọ́n yẹ lé
Ẹ jẹ́ aláǹfààní ká bẹ̀rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀.
Tẹ̀lá pípa.
Orí Onítìrí.
Ní wọ́n wẹ̀.
Àwọn èèyàn nígbàgbọ́ pé lára àwọn ẹni tí bàbá wa Káṣímọ̀wò Abíọ́lá fi nu ẹnu nù.
Ẹ̀yin ọmọ Ìgbòho. Ìgbòho báláyé fọwọ́ bí.
Nítorí tó o bá jẹ́ gbajúmọ̀, dandan ni kó o ṣeré pàtà.
Nítorí omi náà. Omi náà.
Ẹ bàbá ṣeré pàtà wọ́n fi nu ẹnu nù.
Akèrègbè olómi
Bàbá fi Dúpẹ́ Onítìrí wọ́n fi nu ẹnu nù.
Olómi ní kùn bí ọdún.
Ẹ gẹ́gẹ́ bí ẹni tó bá jẹ́ gbajúmọ̀, ó rí bí obìnrin bá ṣe ń wá ọ làwọn ẹni tí wọ́n fẹ́ súnmọ́ ọ sùn ọ, bàbá fi Onítìrí wọ́n fi nu ẹnu nù.
Títí.
Àmọ́ látàrí wípé gbogbo ẹni bá ti rí ewúrẹ́ ilé ọba, wọ́n ti gbàgbọ́ pé ọba ni. Gbogbo ẹni bá rágùntàn ilé ọba, wọ́n ti gbàgbọ́ pé ọba ni. Àgùntàn ọlé ọba ní bàbá Bánjí Akíntóyè rí àti olóyè Sunday Igboho ni wọ́n fi ṣe sàdánkátà. Wọ́n fà mọ́ra yí pé nínú ìrìn àjò òmìnira Yorùbá, gbogbo ẹni bá mọ Káṣímọ̀wò Abíọ́lá, kò síkú tó kú ju kú òmìnira gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lọ. Ẹ má jà sọ pé òmìnira Yorùbá, nítorí Káṣímọ̀wò Abíọ́lá, a philanthropist, a wealthy man, a businessman, ó láǹfààní ọjà firafita. Mojírọ́lá Ajíbádé, mo kí yín bẹ̀. Prince Adégbàmí, mo kẹ́yìn náà. Orí bàbá fi dúpẹ́ wọ́n fi nu ẹnu nù gẹ́gẹ́ béèyàn bá jẹ́ ọlọ́lá bó jẹ́ gbajúmọ̀ láwùjọ. Àwa tá a jẹ́ àlọ́lá yìí, àìmọye ẹni tí ó wọnú DM mi tí ó mọ̀ ṣe wọ́nranwọ̀nran tí ń kàn mọ́ rẹ́rìn wípé ah, I'm not womanizer. Orí owó ni mo fẹ́ràn nítorí ìjọba níná báyè rẹ bá da, dandan ni kó ráwọn ẹni tí ó fẹ́ fi ọ́ ṣẹnu nù pé mo befriend ẹ̀ rí. Ìwọ lọ́wọ́ á mọ̀ wípé mọ̀jẹ̀ débì yìí kọ́ mọ́ bá fẹsẹ̀ kọ. Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀.
Olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè, wọ́n láǹfààní, wọ́n mú mọ́ra wípé òòṣà tá a bá ń ṣe, tọmọdé ọ̀bá débẹ̀, òòṣà wọn padà parun ni. Ọlárẹ̀wájú Táíwò, mú kí yín bẹ̀. Wọ́n láǹfààní, wọ́n mú Dúpẹ́ Onítìrí, àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè, wòlíì ńlá, mo kí yín, mo kí gbogbo ògbà, mo sì dúpẹ́ gbogbo àdúrà, gbogbo àkókò. Ẹ iṣẹ́ ẹ̀rí ọmọ tẹ̀síwájú, agbára Ọlọ́run ó sì máa tẹ̀síwájú nínú ayé yín. Ká má gbára wa lákòókò jù. Wọ́n wò wípé ẹja fobìnrin sí nítorí òòṣà tá a bá sì tá a bá fẹ́ jẹ́ ọ parun, àmọ́ ọmọdé wọ̀ ọ́ láyé tá a sì wàyé, tá a bá rí akọ kárí abo, nítorí ibi tí akọ ti wúlò làbo ti wúlò. Wọ́n mú Dúpẹ́ Onítìrí wọnú ìrìn àjò. Ìrìn àjò bẹ̀rẹ̀. Kò sẹ́ni tó jẹ́ kí ìrìn àjò yìí ní àkùdẹ tó ju Dúpẹ́ lọ. Àmọ́ Yorùbá sì mọ́ sọ̀rọ̀ kan wípé gbogbo ohun tí ẹ̀ bá fẹ́ jọ́ dàrú, mọ́wulẹ̀ pobìnrin wọ̀ ọ́, nítorí Yorùbá ní obìnrin lọ̀dàrẹ̀, obìnrin lèké. Sámúsì ní alágbára lọ́jọ́ ọjọ́ sí, obìnrin ló mú, kò sẹ́ni tóbìnrin ò lè mú. Bọ́kùnrin kan bá ṣe fatafata, bẹ́ẹ̀ bá fowó tán án tí ọ̀bá mu, ẹ láǹfààní ẹ tí obìnrin sí wò, nítorí obìnrin jáde láti ibì kan tí wọ́n pè ní lẹ́tà O. O orí O, lọ ṣọ́ra fún lẹ́tà O, nítorí gbogbo ohun tó rọ̀ mọ́ a máa múni bí ẹni mú páńpẹ́ ni. Lára rẹ̀ láti rí owó. Adédìran Fọlákẹ́ Kàdíjà tí mo rọ́wọ́ yín bẹ̀. Lára rẹ̀ láti rí owó. Gbogbo ẹni tí wọ́n bá fẹ́ fi owó mú, kò sí ohun tí wọ́n lè fi mú. Lára rẹ̀ láti rí ojú kòkúrò. Gbogbo ẹni bá ti lójú kòkòrò, ó lè sín débẹ̀ bí ẹ̀wọ̀n. Lára rẹ̀ láti rí òkùrọ́. Lára rẹ̀ láti rí obìnrin. Lára rẹ̀ láti rí okùn tí ń bẹ lábẹ́ àbẹ́ ìdí rẹ̀, ìwọ ọkùnrin. Lára rẹ̀ láti rí ó tí ń ṣe kàmírúgúdú, tí ń ṣàwórí ẹni tí ń bẹ lábẹ́ obìnrin. Orí lówelówe nílùú àgídìgbò, ọlọ́gbọ́n ló lè jo, ọ̀mọ̀ràn ní ọmọ díẹ̀. Mi ò ní fi gbogbo ẹnu pé gbogbo tí mò ń sọ, ṣùgbọ́n ó ti yáwọn onílàákà ẹ̀. Abdul Kabir Adesina Fatokun, mo kí yín. Brọ́dà mi Musbahudeen èyìnbó elégbòogi, mo kí yín láti ìlú ilẹ̀ Yíbò lọ́hùn-ún. Mo mọ àwọn olólùfẹ́ mi, mo máa tún ti ń tẹ̀lé mi bọ̀ tipẹ́. Kí n má gbà wá lákòókò, ẹ lọ ṣọ́ra. Wọ́n mú Onítìrí wọlé. Láti bẹ̀ ló ti di wípé ó hijack ohun tí wọ́n ń pè ní Yorùbá Nation struggle. Gbogbo àwọn tí wọ́n jẹ́ agitators tí wọ́n ń ṣe é pẹ̀lú ọkàn kan, wọ́n fi owó tàn pọ̀lọpọ̀. Ó rí, ó ṣe mí láàánú fún gbogbo ẹni tó torí ohun tó fẹ́ jẹ tó bọmọlúàbí ẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ bọmọlúàbí ẹ̀ jẹ́ látàrí ohun tí wọ́n fẹ́ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ bọmọlúàbí ẹ̀ jẹ́ látàrí ohun tó fẹ́ mú lọ́nu. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n bọmọlúàbí wọn jẹ́ látàrí pé mi mo fẹ́ síwájú. Ó rí, ẹni a bá fi rán ó yàtọ̀ sẹ́ni tó ń ránra rẹ̀. Àwọn tá a fi rán tí wọ́n síwájú crown, mo kí yín o. Àwọn tá a fi rán ni àwọn bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Igboho. Tá a bá wo gbogbo nǹkan lónìí, àwọn náà ni a rí níwájú wípé wọ́n síwájú. Ó rí, ọmọ Yorùbá, ìyá yìí hijack kìíní yìí látàrí wípé ó di ẹlẹ́yà ẹ̀mẹ̀yà. Wọ́n pe tí wọ́n pè ní òmìnira 2022. Gbogbo àkókò yìí ni wọ́n láǹfààní ni wọ́n mú olóyè Sunday Igboho sílùú Kútọ́nù. Gbogbo àkókò yìí ni wọ́n kó àwọn àbúrò olóyè Sunday Igboho àtàwọn ọmọọṣẹ́ wọn àtàwọn PA wọn, wọ́n kó wọn lọ sílùú Àbújá. Wọ́n lò oṣù 4 gbáko. Ọjọ́ kan lágodo DSS dàbí ọ̀sẹ̀ kan ni. Wọn ò lè rí ìyàwó, wọn ò lè rọ́kọ. Obìnrin ẹyọ kan ṣoṣo tí wọ́n kó mọ́ wọn náà ní Lady K. Wọ́n jàjàngbara arẹ́mi tó sọnù. Gbogbo àkókò yìí lonítìrí ni wọ́n láǹfààní ni wọ́n hijack ẹ̀. Tá a bá gbàgbé alẹ́yàn kan tí wọ́n pè ní Pásítọ̀ Bánkọ́lé, àkókò yìí náà òun náà láǹfààní, ó fi embezzle àwọn èèyàn.
Tó láǹfààní tó síwájú gbogbo Pásítọ̀ Bánkọ́lé àtàwọn tó dà bẹ́ẹ̀ tí wọ́n jáde lákòókò nígbà tí olóyè Sunday Igboho ń wà Kútọ́nù haina hum àwọn dà. Iṣẹ́ tá a fi rán gúnugún òun ni kó jẹbọ, iṣẹ́ tá a fi rán kàlà òun ni kó jòkú. Iṣẹ́ tá a fi rán dàn ẹyẹ tí ó sorí kodò bí àdán òsí nígbò alápáǹdẹ̀dẹ̀ lónìí káságbàlà káàkiri òde. Ló fi di wípé àwọn kan tẹ̀ lónìí tìrí, àwọn kan dúró wípé olóyè Sunday Igboho la síwájú ogun mọ́kẹyìn ogun. Gbogbo ọ̀nà nìyá yìí fi láǹfààní ló fi fẹ́ fa olóyè Sunday Igboho wípé jí àjọ wà. Àmọ́ olóyè Sunday Igboho wò wípé èké ní ń pẹrú, èpè ní ń polè, ilẹ̀ dídà ní ń pọ̀rẹ́, alájọbí ní ń pèyè kẹni tí bá a dání. Orí èmi náà lágbàlẹ̀ mo bọ̀wọ̀ fẹ́wú orí. Adétúnjì Jackson, mo kí yín. Orí olóyè Sunday Igboho bọ̀wọ̀ fẹ́wú orí. Bẹ́ẹ̀ ó láǹfààní ó dúró ti bàbá Bánjí Akíntóyè. Kò sí ohun tí ó dúpẹ́ Onítìrí fẹ́ ni ju pé káwọn jọ pagbára pọ̀, káwọn jọ gbé bàbá yìí ṣubú. Àkókò yìí tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n penetrate, wọ́n wọnú family affairs bàbá wa Bánjí Akíntóyè, wọ́n gbéyàwó bàbá Bánjí Akíntóyè wá. Kò sí láyé lọ́kọláya, kò sí ẹ ò ní, ṣùgbọ́n bó tilẹ̀ wù kí wà àtìyàwó rẹ̀ nífẹ̀ẹ́ ara yín tó, bí wọ́n bá bí wípé mo ní baálé rẹ̀ kù sí, gbogbo wa pátá bí mo ṣe ń ṣẹnu fatafata yìí tẹ́lómi fẹ́ lè mọ fọlá mi tọrọ, bẹ́ẹ̀ bá bíyàwó mi yóò ní ó kù síbi báyìí. Kò sẹ́ni tó pé tán, kò sẹ́ni tó mọ̀ tán. Ọlọ́run ọba mi lọ́ba tó pé tán, tó mọ̀ tán, ọba tó dá nǹkan nínú nǹkan tó sì tún fi àbàmọ́ sínú ẹ̀ ló fi mọ̀ pé kò sí ohun tó pé tán. Lọ́jọ́ tó ti dá gbogbo nǹkan ló ti fàbàmọ́ sínú ẹ̀. Bá a bẹ́ fẹ́ wa góòlù, àkọ́kọ́ láǹfààní láti gbẹ́ ilẹ̀ kó ká kó àbàmọ́ kúò. Kí lábàmọ́? Òun ni gbogbo yẹ̀pẹ̀ àpáta tá àgbẹ̀ ká tó kan góòlù, àbàmọ́ ọbẹ̀ ni. Àgbálùmọ́ bó ti dùn tó, kóró inú rẹ̀ ní àbàmọ́ ọbẹ̀ tí ò ṣeé gbé mì. Bẹ́rọ̀ ti dùn tó, orí àbàmọ́ ọbẹ̀ tẹ́lẹ̀dùnmọ́rè dámọ́ tó fi mọ̀ pé gbogbo nǹkan ò pé tán, òun náà ní òróǹro. Bọ́sàn ṣe dùn tó, kóró inú ẹ̀ làbàmọ́. Bọ́ bá ń gbádùn ọsàn tó bá ṣọ́ra fábàmọ́ bẹ̀, ó gbé kóró mì. Bá a bá gbin ata, orí igi ata, dandan ni kẹ́ ẹ já kúrò ńbẹ̀ káta tó di ohun tó wúlò. Kò sí ohun tá a dá tí ò lábàámọ̀ tiẹ̀. Wọ́n pè ìyàwó bàbá wa Bánjí Akíntóyè wá. Dandan, in every marriage you try to manage each other. Bí mo ti wà yìí, mo ní nǹkan tí mò ń rán nínú family. Bẹ́ẹ̀ bá bí family mi, wọ́n ò nínú àbúrò mi tí ó sọ fún yín wípé kò tó bó ti ń pera rẹ̀ o. Bẹ́ẹ̀ béèrè 100,000 lọ́wọ́ rẹ̀, 20,000 yóò send sí yàn bí 50,000 o. Àbámọ̀ tèmi nu. Bẹ́ẹ̀ sì pé wípé ní nìkan yàjó yàjó, ó lè jágbe mọ́ yín pé wọ́n sọ fún ẹ pé mò ń tẹ̀wó ni, ó máa ń bínú o. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé mo máa ń bínú. Kò sẹ́ni tó pé tán. Wọ́n tọwọ́ bọnú jẹ́ èèyàn bàbá yìí látàrí wípé wọ́n fẹ́ gé ní àti àwọn èèyàn. Wọ́n yà, wọ́n kó àwọn ọmọ wọn kan nígbà kan, olóyè Sunday Igboho ló gbà wọ́n lẹ̀. Àwọn ọmọ tí wọ́n kó nìbàdàn lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n sì wà lágodo ọlọ́pàá, wọn ẹ̀ tí ì fi wọ́n lẹ̀. Mo wá ẹ̀yẹ̀ kan wá bí mi pé ṣé wọ́n fi wọ́n lẹ̀ ọ̀rọ̀ lásìkò, mo ní kò possible. Mo ní ọ̀tọ̀ ní armed robbery, ọ̀tọ̀ ní robbery. Orí protest ó yàtọ̀ sí ohun tó ti mú ammunition dání.
Ká ní wọ́n lọ protest, tí wọ́n lọ ilé ìgbìmọ̀ aṣòfin. Protest is allowed once you don't have any harmful thing within yourself. Kò sọ́bẹ, kò sádàá. Orí ọ̀tọ̀ ní robbery, ọ̀tọ̀ ní armed robbery. Koiki Media, mo kí yín. Ọ̀tọ̀ ní armed robbery. Robbery lẹni tó láǹfààní tó tọwọ́ bàpò rẹ tó gbà nǹkan tàbí tó wọnú ilé rẹ tó jí nǹkan. That is called robbery. Armed robbery, arm, ìtumọ̀ ẹ̀ ni wípé o ti mú ammunition tó lè harm victim ẹ lọ́wọ́. O mọ̀bẹ lọ́wọ́ ni, o má dà lọ́wọ́ ni, o múbọn lọ́wọ́ ni, ó ti di armed robbery. Làwọn ọ̀pọ̀lọpọ̀ fi mọ́ wò wípé wọ́n mú olè, wọ́n fi ilẹ̀. Robbery nìyẹn ṣe. Ẹni tó bá ti jẹ́ armed robbery, ẹni tó bá ti jẹ́ armed robbery, àwọn yẹn ni wọ́n máa ń yìnbọn pa, ni wọ́n ṣe pè ní special anti-robbery squad. So armed robbery, àwọn yẹn ó àmọ́ ẹ̀ o lè ṣekú pẹni tó o fẹ́ gbà kan lọ́wọ́ rẹ̀ because you have weapon within yourself. Ṣùgbọ́n robbery lẹ́bi ní à ọmọ tí wọ́n mú tó jí rice, àwọn ọlọ́pàá padà fílẹ̀, robbery nìyẹn, ó gbé ni, ó jí ni. Ṣùgbọ́n armed robbery, ìyẹn ti kúrò ní ordinary robbery. Ó wá ráwọn tí wọ́n lọ sí Ìbàdàn, tí wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ti ní weapon, wọ́n ti ní arm. Brother Toby Marcus, you are welcome. Wọ́n ti ní weapon, wọ́n ti ní arm, wọ́n ti lè arm èèyàn. Ó wá rí, ó ti di ìdìtẹ̀gbàjọba nítorí wọ́n gba ìbọn lọ́wọ́ wọn, so ó ti di felony. So wọn à lè rí wọn gbà. Àwọn ìyá tí wọ́n wá nílé tí wọ́n lò, the house has been seized by the state government of Oyo State. Màá wá play àwọn voice note tí wọ́n tún wá fẹ́ ṣe àwọn nǹkan kan, ó ní date, kí n tó tún tẹ̀síwájú. Àwọn èèyàn máa ń bínú pé mi ò ń wá sórí program gbogbo ìgbà. Ẹ má bínú, ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú. Ẹ mi ò sì kíní kò sì sínú àìdíà mi kí n máa wá sórí platform kí wọ́n máa ní ẹyin ìyàwó mi o, ọmọ rárá. I gonna hustle for my life. Èmi náà gbọ́dọ̀ wá bí n ṣe jẹun. Orí ẹja gbọ́, ẹja gbọ́.
Oṣù yìí ni máa jáde o. Oṣù yìí ni nígbà tá tí wọ́n ti gbọ́ fún president adélé wọn. Kíní fọ́ọ̀mù tí wọ́n send sí yìí, fọ́ọ̀mù iṣẹ́ tẹ bá mọ̀ pa. Wọ́n dé business náà ni. Ẹ máa fill fọ́ọ̀mù yẹn, máa wá passport tó máa kéré. Tẹ bá ti fill ẹ̀, máa tó máa read. Bá ti fill ẹ̀, tó bá ti read. Ẹ bá ti fill ẹ̀, pèlèpèlè máa gbé yẹn lọ. Ẹ bá ti parí ìpele yẹn, á tún gbé lọ sí ìpele mi. Ẹ bá ti dé end yẹn, ẹ bá ti fill ẹ̀, ẹ máa bèrè passport lọ́wọ́ yín. Oṣù yìí náà ni ẹ máa parí ẹ̀. Gbogbo meeting àgbáyé tẹ́ máa lọ ṣe ní next month, oṣù tó ń bọ̀.
So wọ́n láǹfààní láti gba database base àwọn èèyàn wípé wọ́n tún fẹ́ jáde. Ohun tó jẹ́ àmọ́ láǹfààní láti sọ eléyìí ni wípé, please, ẹ mọ kí ni gbogbo ohun tẹ́ ń send sórí péjì mi. Wọ́n láǹfààní láti máa gba data page àwọn èèyàn pé wọ́n tún fẹ́ jáde jáde láti lọ ṣe kíni. Ohun tó jẹ́ máa pariwo ni wípé tá a bá mọ̀, àwọn èèyàn ó tún ní Sunday Igboho ló ẹja tún play kejì.
Ọ̀rọ̀ tí màmá sọ ni ìkíní, màmá sọ pé Yorùbá land ló ń jẹ́ Yorùbá nation, Yorùbá kingdom, Yorùbá country. Gbogbo ẹ lè pè ní Yorùbá land, ẹ lè pè ní Yorùbá nation, ẹ lè pè ní Yorùbá kingdom, ẹ lè pè ní Yorùbá country.
Òun náà ló ń jẹ́ Democratic Republic of Yorùbá. Ìyẹn bẹ́ẹ̀. Wọ́n wá ní nọ́mbà wa bí irú jíríyè ìlú jíríyà ń sìn tó ń sọ pé NIN, ìlú bíbà tí mo wà, wọ́n sọ pé social security nọ́mbà tiwa, àwa indigenous Yorùbá people, nọ́mbà tó máa fún wa ló máa jẹ́ indigenous Yorùbá identification. Indigenous Yorùbá identification, kálukú ló máa ní. Ṣùgbọ́n àwọn tó bá ti wá yá ìlú wa gbé, tó pẹ́ àlejò ni wọ́n máa tó wá ní.
Kí ló dé?
Identification yẹn a máa pè ní indigenous Yorùbá identification, kálukú ló máa ní. Ṣùgbọ́n àwọn tó bá ti wá yá ìlú wa gbé, tó pẹ́ àlejò ni wọ́n máa tó wá ní pépà, a máa jẹ́ citizen identification number. Ṣe rí indigenous Yorùbá identification yẹn, a máa pè ní ìyìn, ìyìn, ìyí, ìyíní, ìyìn. Ìkejì ní CIN, SIN, citizen identification number. So.
Orí àwọn náà ti ṣe biometry nítorí ó bọ̀ ó bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ nísìn gbogbo ojú àtara là á mú tó. Tí n bá ké gbàjarè báyìí, tá a wò ó pé bí wọ́n ṣe máa ń ṣe ni níjọ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ tán, ẹni Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè àtàwọn Yorùbá Nation.
Iṣẹ́ tí mummy náà bá ń ṣe, ẹ lè bá wọn fill fọ́ọ̀mù yẹn. Báwo passport wọn ló máa béèrè. Tí a bá lè tó lè yẹ fọ́tò wọn tó máa kéré, tẹ́ bá wọn fill ẹ̀. Irú iṣẹ́ àgbẹ̀ yẹn sìn, àwọn àgbẹ̀ yẹn sìn, àwọn máa ní owó lọ́wọ́, àwọn ẹ̀ máa gbé owó fún. But iṣẹ́ tẹ́yìn bá ṣe, ẹ bá ti fill ẹ̀, bó jẹ́ business ni, ẹ má tí request owó fún pé wọ́n béèrè wọn fún wọn tí bẹ̀rẹ̀ ìjọba. Iye wọn, wọ́n á nọ́mbà tó bá ń lọ lẹ máa fi sí. Tí bá ti fi nọ́mbà tó ń lọ sí dáadáa, tí bá ti bẹ̀rẹ̀, àwọn máa pè nọ́mbà yẹn. Wọ́n á bá wọn ní ọ́fíìsì ní ìjọba secretariat, wọ́n á bá wọn. Wọ́n á sì ta fúnfẹ́ ni wọ́n bá kọ́ pass, wọ́n gbé owó fún un, á dẹ̀ bẹ̀rẹ̀ sí.
Wọ́n láǹfààní wọ́n fẹ́ yàwó kan sọ́tọ̀. Orí láyé yìí, gbogbo ẹni bá wáfà wòfò, gbogbo ẹni tí ṣọwọ́ rẹ̀ ọ̀bá ti tó láyé. Èèyàn kan wá láti UK, mi ò mọ̀ rí, ó kàn pè mí, "Mr Wisdom, ó wù mí kí n rí yín." Mo ní mi ò ń yọjú síyàn bẹ́ẹ̀ yẹn. Even ó lójú agitators tó lè lóhùn rí mi rí. Ó ò lè rí mi, ó ò lè rí mi. Where do you want to see me? What do you have in common? I'm not a money freak. I'm contented with the little I have. Owó ni wọ́n tún láǹfààní láti fi gba àwọn asset àwọn èèyàn yìí.
Àwọn tó wá ní Ìbàdàn jọ sí àwọn sójà Yorùbá ní.
Èèyàn kan béèrè question wípé àwọn tí wọ́n wá mú nìbàdàn lọ́jọ́ ọjọ́ sí àwọn sójà Yorùbá Nation.
Nation tó wá mú Ìbàdàn jọ sí bọ́ nígbà tí wọ́n ti yanjú yẹn, tá bá tó jáde mí sí ìṣègùn yẹn ló máa tún fi búrẹ́kẹ́ báyìí. Kó má jẹ́ iná fún wa tàgẹ̀ ní terrorist o. Orí orí táwọn aṣòfin Nàìjíríà tó ń ṣòfin káàkiri pé èèyàn kan gbọdọ̀ sọ̀rọ̀ nípa pípín Nàìjíríà mọ́, ẹ̀wọ̀n 25 years àbí ₦10 million fine. Owó yẹn tẹ̀ sí tó sún yẹn jáde lóríṣiríṣi. Bàbá ṣàjò bọ́ sí rọrùn náà lè yàn gbàdúrà tó tẹ̀ ti sú.
Orí èèyàn kan béèrè.
Gbogbo àwọn tó ń ṣe yẹn sìn, ọmọ ẹjọ́ ẹ̀ lágbàáyé. Next month náà ni mo lọ sí meeting.
Orí èèyàn kan béèrè ń bẹ̀ wípé àwọn tí wọ́n láǹfààní tí wọ́n kó nìbàdàn níjọ́ ọjọ́ sí, ṣùgbọ́n ẹnu pé kò yẹ kó pè ní àwọn sójà Yorùbá Nation, àwọn sójà òmìnira ló yẹ kó pè é, YZA àbí kílẹ̀ ń pera yín, pé níbo ni wọ́n bọ̀rọ̀ wọn dé kí wọ́n má bàa declare wa ní terrorist group. Ẹ jọ̀ọ́, Mr. Akínníkan yẹn, ẹ má send link kankan sórí page mi, mo fọlọ́run bẹ̀ yín. Don't send any link. Don't send any link on my page. If you want to send anything, you ask from me, you take the order from me. I own the page. Èèyàn kan ò kàn lè déédéé wọnú yàrá mi kó kó aṣọ síbẹ̀ àbí kó jókòó síbẹ̀, máa béèrè pé kí laṣọ yìí, kí ni. So tí nǹkan kan bá ṣàwọn èèyàn ní nǹkan tẹ̀ ń ṣe àyẹn, they will ask from me, they find it on my page. Please, I protect my image and I secure my future. Please don't send anything on my page, please, please.
Tó bá ṣe nǹkan tí mo lè gbà, màá sọ fún yín pé okay, go ahead, but I don't, please.
Àwọn tó wá mú ní Ìbàdàn jọ sí, àwọn sójà Yorùbá Nation tó wá mú Ìbàdàn jọ sí kọ́ nígbà tí wọ́n ti yanjú yẹn, tá bá tún jáde mí sí ṣékùsí yẹn ló máa tún fi búrẹ́kẹ́ báyìí. Kó má jẹ́ iná fún wa tàgẹ̀ ní terrorist o. Ọ̀rọ̀ orí táwọn arágbé aṣòfin Nàìjíríà tó ń ṣòfin káàkiri pé èèyàn kan gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa pípín Nàìjíríà mọ́, ẹ̀wọ̀n 25 years àbí ₦10 million fine. Ọmọ yẹn tẹ̀ tí tó sún yẹn jáde lóríṣiríṣi. Wọ́n ṣàjò bọ́ sí rọrùn náà lèèyàn gbàdúrà pé ó jẹ́ ti sú.
Bẹ̀rẹ̀ àwọn gómìnà gbọ́n gómìnà yẹn pátá náà máa kó.
Gbogbo àwọn gómìnà yẹn pátápátá, wọn máa àwọn èèyàn kàn sọ̀rọ̀ bí ẹni tó kọ̀ ọ́ jálẹ̀.
Ní àwọn àgbáyé máa kó tiwọn. Tinubu tó ń bá dọ̀hún yẹn, ìbẹ̀rẹ̀ máa ti mú òun sílẹ̀.
Tinubu tóun bá dọ̀hún yẹn, ibẹ̀ ni wọ́n ti mú sílẹ̀.
Wọ́n máa ti yanjú case wọn. Gbogbo àwọn tó jẹ́ gba àwọn gómìnà yẹn, ẹ máa rán lẹ́wọ̀n, bẹ̀rẹ̀ wọn náà máa ṣe ẹ̀wọ̀n. Wọn nítorí náà wọ́n fi pé peace làwọn fi yanjú ẹ̀. Ó bọ̀ bó ṣe ń ṣe yìí sìn, àgbáyé ti rí, wọ́n ti ní kán fún ní sùúrù di next month yẹn. Ẹ̀ month yìí wọ́n kó àwọn gómìnà yẹn. Tinubu máa lọ fún ẹ̀ lọ, wọ́n máa fẹsẹ̀ lọ bí tó ṣe pa àwọn tiẹ̀ ni. Ọ̀tàgé wọn ní terrorist ọ̀gá rárá. Wọ́n nígbà tí àgbáyé sọ pé peace táwọn fẹ́ tí àwọn tiwa náà fẹ́ ṣe yẹn, pé peace táwọn yẹn, pé àwọn like ẹ̀, pé kó fọkàn balẹ̀, ká má worry. Àwọn lọ gbé wọn pé àwọn kan sáwà ní àgbáyé ti tán sẹ́wọ̀n lọ. Àwọn sàmì tó ń ṣe wọ́n sáwà mẹ́rin lágbàáyé ti tán sẹ́wọ̀n. Àwọn pẹ́sẹ̀ ìlú kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó ń ṣe ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà máa jọ ẹ̀wọ̀n yẹn. Àgbáyé wọn ọ̀rọ̀ tàgbé wọn ní kíníkà. Ṣèbí àgbáyé ló fún ọ níwèé tó fi ṣe wọ́n sáyẹ̀nsì ìwé tó ń lẹ̀ lọ submit ẹ̀ padà ságbàáyé tó ń gbà lọ́wọ́ wọn. Ẹ pé ẹjọ́ pẹ̀lú àwọn tí àwọn àgbáyé tó ń fún ní report. Ìyá yẹn lẹ́nu gan, nínú gan ọba Saudi gan sọ pé ìyá yẹn pé àwọn ọmọ yìí ẹ̀. Ìyá yẹn ó lẹ́nu gan o. But month sá ẹ máa yanjú gbogbo anything.
Ẹ jẹ́ àtúbẹ̀ yẹn gbọ́, ó pa ẹ̀ lẹ́rìn gan.
Next month yẹn, gbogbo wọn tó ń ṣe yẹn ṣe ọmọ ẹjọ́ ìlágbàáyé. Next month náà ló ń lọ sí meeting. Bẹ̀rẹ̀ àwọn gómìnà gbọ́n gómìnà yẹn pátá náà máa kó ní àwọn àgbáyé máa kó tiwọn. Tinubu tó ń bá dọ̀hún yẹn, ìbẹ̀rẹ̀ máa ti mú òun sílẹ̀. Wọ́n máa ti yanjú case wọn. Gbogbo àwọn tó jẹ́ gba àwọn gómìnà yẹn, ẹ máa rán lẹ́wọ̀n, bẹ̀rẹ̀ wọn náà máa ṣe ẹ̀wọ̀n. Wọn nítorí náà wọ́n fi pé peace làwọn fi yanjú ẹ̀. Ó bọ̀ bó ṣe ń ṣe yìí sìn, àgbáyé ti rí, wọ́n ti ní kán fún ní sùúrù di next month yẹn. Ẹ̀ month yìí wọ́n kó àwọn gómìnà yẹn. Tinubu máa lọ fún ẹ̀ lọ, wọ́n máa fẹsẹ̀ lọ bí tó ṣe pa àwọn tiẹ̀ ni. Tàgé wọn ní terrorist ọ̀gá rárá. Wọ́n nígbà tí àwọn àgbáyé sọ pé peace táwọn fẹ́ tí àwọn tiwa náà fẹ́ ṣe yẹn, pé peace táwọn yẹn, pé àwọn like ẹ̀, pé kó fọkàn balẹ̀, ká má worry. Àwọn lọ gbé wọn pé àwọn kan sáwà ní àgbáyé ti tán sẹ́wọ̀n lọ. Àwọn sàmì tó ń ṣe wọ́n sáwà mẹ́rin lágbàáyé ti tán sẹ́wọ̀n. Àwọn pẹ́sẹ̀ ìlú kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó ń ṣe ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà máa jọ ẹ̀wọ̀n yẹn. Àgbáyé wọn ọ̀rọ̀ tàgbé wọn ní kíníkà. Ṣèbí àgbáyé ló fún ọ níwèé tó fi ṣe wọ́n sáyẹ̀nsì ìwé tó ń lẹ̀ lọ submit ẹ̀ padà ságbàáyé tó ń gbà lọ́wọ́ wọn. Ẹ pé ẹjọ́ pẹ̀lú àwọn tí àwọn àgbáyé tó ń fún ní report. Ìyá yẹn lẹ́nu gan, nínú gan ọba Saudi gan sọ pé ìyá yẹn pé àwọn ọmọ yìí ẹ̀. Ìyá yẹn ó lẹ́nu gan o. But month sá ẹ máa yanjú gbogbo anything. Next month yẹn máa gbọ́ fèfè sá. Ṣé bí Adélé
Èdùmàrè má jẹ́ kẹ́ni tó gọ̀ ó gbọ́n, kọ́mọ aráyé lè máa ríru wọn tú jẹ bí iṣu. Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀. Àjọ àgbáyé wọ́n ní wọ́n mú gbogbo àwọn governors, wọ́n ṣẹ̀wọ̀n. Tinubu òun fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ bí tí wọ́n ó ti pa. Nínú nǹkan tí wọ́n ń sọ fún wa. Kí ló dá wàhálà lẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Nígbà tí ìyá Onítìrí tó lóun ti gbàwé láti United Nations. Òun ni olóyè Sunday Igboho ní ìwé tẹ́ gbà, ẹ jẹ́ kí n kà á. Wọ́n kọ̀ láti gbéwèé kalẹ̀, wọ́n láwọn nìkan ìwé lè wà lọ́wọ́ wọn.
Wọ́n láwọn nìkan ìwé lè wà lọ́wọ́ wọn. Wọ́n ní kólóyè Sunday Igboho wọ̀lú wá kó wá sígun lẹ́ni tí wọ́n declare wanted. Òun sì lóun ò lè kó òun Kútọ́nù, wípé ìjọba Kútọ́nù wọ́n láǹfààní, wọ́n ń dáàbò bò òun bì í. Tá a bá gbàgbé, Buratai lọ síbẹ̀ wípé kí wọ́n yọ̀ǹda olóyè Sunday Igboho fún òun nígbà náà, nítorí ẹlòmíì kéré níta, wọ́n sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n pọ̀pọ̀lọpọ̀ wọn kò lọ́gbọ́n mọ̀jẹ̀sí wòye, wọn kéré lóye, wọn ò lóye kankan. Ẹni tá a gbọ́ tó sọ̀rọ̀ yà á ti rí pé ó ti dàgbà, ṣùgbọ́n làákàyè ò sí. Àgbò sì kan ọgbọ́n, àgbò kan làákàyè, èyí sì dàgbà sí ohun tí ọ̀bá mọ̀. Ẹja tẹ̀síwájú.
Àwọn tó wá mú ní Ìbàdàn jọ sí àwọn sójà Yorùbá Nation náà.
Àti kọjá.
Gbogbo wọn tó ń ṣe yẹn sìn ọmọ ẹjọ́ ẹ̀ lágbàáyé. Next month náà ni mo lọ sí meeting.
Ok, àti
Délé tó búra fún Ìbàdàn tó jẹ́ president ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọn Ìbàdàn wọn ò ṣe lọ tako ẹ̀, wọn ò lè tako ẹ̀, àwọn náà mọ àwọn mọ̀ tọ́.
Ọ̀rí wọn lẹ́ni tí wọ́n búra tó jẹ́ kínní, tó jẹ́ adelé wọn, wọ́n ló wà ń bàdàn, wọn ò láǹfààní kí wọ́n lọ arrest ẹ̀.
Délé tó búra fún Ìbàdàn tó jẹ́ president ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọn Ìbàdàn wọn ò ṣe lọ tako ẹ̀, wọn ò lè tako ẹ̀, àwọn náà mọ àwọn mọ̀ tọ́. Ẹ̀ àwọn gómìnà kan sọ, wọ́n kàn lérí pé bá ṣe fẹ́ gbà àwọn kó bá ṣe ṣe bá ṣe fẹ́ lọ ní peace káwọn kó lóòótọ́ àti kó lóòótọ́ pé but bá ṣe fẹ́ lọ peace yẹn, àwọn fẹ́ wò wọ́n ṣe láwọn kó peace, àwọn fẹ́ wò ṣáà nìkan mọ́ wọ̀ rí báwọn náà ṣe kó peace, àwọn náà wọ́n rí ríra wọn. Ẹlòmíì yóò sùn báyìí lọ́pọ̀ ẹ̀ lọ́gbà wọn ni ní àgbáyé. Wọ́n sàtijọ́ ń lé síra wọn kán wọ́n wọ̀ rí ìnìlàjà àṣàjọ òfin wọn méjèèjì fíìmù tó gùn ni kí wọ́n níbọ̀ wọn lé.
Ọmọ ẹ, sorry to say o, ọmọ yo no, àwọn èèyàn míì gọ̀, ẹ má jẹ́ ló pọ̀. Ọmọ Yorùbá míì gọ̀, ẹlòmíì gọ̀ gan o, kì í ṣe nínú Yorùbá nìkan o. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ téèyàn kan sọ fún yín, wọ́n dẹ̀ implement ẹ̀ sí ẹ̀ làákàyè, ìwọ náà dẹ̀ ń sọ bí wọ́n ṣe ń sọ fún ẹ.
Tán.
Mo mọ ẹja tún ẹ gbó pààyàn lẹ́nu.
Ibi Adélé tó búra fún Ìbàdàn tó jẹ́ president ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọn Ìbàdàn wọn ò ṣe lọ tako ẹ̀, wọn ò lè tako ẹ̀, àwọn náà mọ àwọn mọ̀ tọ́. Ẹ̀ àwọn gómìnà kan sọ, wọ́n kàn lérí pé bá ṣe fẹ́ gbà àwọn kó bá ṣe ṣe bá ṣe fẹ́ lọ ní peace káwọn kó lóòótọ́ àti kó lóòótọ́ pé but bá ṣe fẹ́ lọ peace yẹn, àwọn fẹ́ wò wọ́n ṣe láwọn kó peace, àwọn fẹ́ wò ṣáà nìkan mọ́ wọ̀ rí báwọn náà ṣe kó peace, àwọn náà wọ́n rí ríra wọn. Ẹlòmíì yóò sùn báyìí lọ́pọ̀ ẹ̀ lọ́gbà wọn ni ní àgbáyé. Wọ́n sàtijọ́ ń lé síra wọn kán wọ́n wọ̀ rí ìnìlàjà.
Wọ́n ti jọ ń lérí síra wọn lágbàáyé pẹ̀lú àwọn gómìnà àti president.
Àjọ òfin wọn méjèèjì fíìmù tó gùn ni.
Orí a sì máa pààyàn jẹ́ pé èèyàn kan ṣe Yorùbá Nation, nítorí wọ́n mọ̀ kóyán pọ̀ bí wọ́n mọ̀ jọ kóyán pọ̀ páwọn òpònú wo leléyìí abẹ́mọ̀ ni wọ́n mọ̀ jọ kó àwọn èèyàn pọ̀, wọ́n sì ní mọ̀ pé àwọn tó ní làákàyè díẹ̀ ń bẹ ń bẹ.
Sí wàhálà gbogbo bá ṣe máa jẹ́ lọ́run á jẹ́ kó dá. Ṣàbọ̀ sí rọrùn náà ni gbogbo wa ń pariwo kó má la wàhálà lọ pẹ̀lú wàhálà tí wulẹ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, tí pákáleke wulẹ̀ ti wà ńlẹ̀. Ẹ̀kọ́ mú yẹ́sì ní ẹ̀yìn yìí bẹ́ẹ̀ o.
Orí ọkàn ọmọ yìí, òun ti understand wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó lè rí bẹ́ẹ̀. Òun tí wọ́n ń ju question sí wọn wípé ah, ẹni wọn tó bẹ̀ kí wọ́n arrest àwọn èèyàn pé surveillance wà. Wọ́n ti kó àwọn people yìí nìsín, tá a bá kà ó ti ń lo oṣù 3 tàbí tí ó bá ti jù bẹ́ẹ̀ lọ. Àgbáyé ò wá láǹfààní láti raise alarm láti fi wọ́n lẹ̀. Eléyìí wá ń béèrè béèrè wípé kí ló dé tí wọ́n ti fi wọ́n lẹ̀. Ìyẹn wá ń dá lóhùn pé àwọn àgbáyé wọ́n ṣe tán, àwọn àgbáyé wọ́n ṣe tán láti láǹfààní láti kó wọn.
Mú yẹ̀sí, ẹ máa wo fíìmù náà sùn lẹ́nu gbogbo gálẹ̀ rẹ̀ fún wọn tán fún ọmọ ẹ̀ẹ̀kan máa rí kán wá gbogbo wọn tì ní palẹ̀ gbogbo wọn mọ́ pápátá. Àgbáyé ló máa dájọ́ wọn, kì í ṣe bíbẹ̀ yẹn fẹ́ ṣe ọ̀rọ̀ yẹn nílò gan tẹ́ mọ́ dídìrín ọkọ làkọ́gbọ́ orí.
Olóyè Sunday Igboho ní ń pè ní ọ̀kọlà yẹn. Ó ní àgbáyé gan ó kó òun náà. Ẹja padà sẹ́yìn ká gbọ́.
Ó ti mú yẹ̀sí, ẹ máa wo fíìmù náà sùn lẹ́nu gbogbo gálẹ̀ rẹ̀ fún wọn tán fún ọmọ ẹ̀ẹ̀kan máa rí kán wá gbogbo wọn tì ní palẹ̀ gbogbo wọn mọ́ pápátá. Àgbáyé ló máa dájọ́ wọn, kì í ṣe bíbẹ̀ yẹn fẹ́ ṣe ọ̀rọ̀ yẹn nílò gan tẹ́ mọ́ dídìrín ọkọ làkọ́gbọ́ orí tẹ́ kó fún tó náwó jẹ àti bàbá rẹ̀ àti ìyá àtọmọ ẹ̀, gbogbo ẹ̀ jọ ń palẹ̀ mọ́ lọ. Ẹ̀kọ́ náà ti wọ, òun náà ti wọlé wá.
Báyìí ṣe wọlé báyìí, bó ṣe wọlé báyìí ni ẹ ti sọ fún kó ti wọlé. Nǹkan tó fẹ́ lò fún àwọn tẹmọ tó fẹ́ lò ẹ̀ fún, ẹ máa wo fíìmù.
Ó rí àwọn voice note yẹn ni mo láǹfààní ni mo play yìí. Uncle Tìjání, ẹṣẹ́ àná àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, àìrójú ọgbẹ́ àná lára omi, owó ìtànlé ajé, iyọ̀ ìtànlé olóko, òjò ṣú òjò yìn kò ní kọ́ máa lákàn mọ́ fèpò. Àṣírí yóò ní tú nítorí káṣírí ọmọ bàá tú, obì múra ó da lápòpó nítorí káṣírí ọmọ bàá tú, àtàrí oko gbọmọdà sínú èpo àtòrí àtìjọkùn ní sọlọ́rọ̀ bàṣírí, àṣírí yẹn ọmọ bò ó dolú bàṣírí, irun orí abàṣírí orí gbogbo ayé wọn mọ̀ bá mi péjọ bàṣírí yín. Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀ ọ̀rọ̀ ló gbọ́ yìí tí wọ́n ń lérí ogun ní kíkankíkan. Ó kúkú rí wọn ò yọ olóyè Sunday Igboho tì, wọn ló kúkú ti wọlé wá. Ẹni tó láǹfààní tó bẹ̀rẹ̀ ogun tá a sọ́dọ̀ tá ló fi mọ̀ wípé obìnrin lọ̀dàlẹ̀, obìnrin lèké. Gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n sọ̀rọ̀ yìí pé wọ́n wàá kó wọn ṣe é débẹ̀, ṣe é mọ̀ ń pa ẹ̀, àbí ohun tí wọ́n ń sọ sí yín létí lẹ̀ ń gbọ́. Níbo làwa fẹ́ bá yàrá já? Èyí tó jẹ́ mọ́ sọ lẹ́yìn ní pé gbogbo wọn tó ọba lẹ́gbọ̀n àbábúrò tí wọ́n láǹfààní tí wọ́n ti gbọ̀gbọ̀gbọ̀ orí ọmọ ẹni kú ó sàn jọ ọmọ ẹni nù lọ o. Ìrìn àjò tá a nílè lọ kí àwọn ọmọ wa, ìrìn àjò àlọ́ òde tá a mọdún tí ọjà sí, tá a mọ àkókò. Ẹ̀fọ́ oníkálukú létí wípé gbọgbọ́n ó gba làákàyè, ó gba ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tá a bá wọnú referendum àti pé 100 years á ti lè pín, àmọ́ ó lè take wa ní 30 years, ó lè take wa ní 10 years. It's a gradual processes. Orí ìjọ tí olóyún bá lóyún kọ́ ni ó bímọ o. Níjọ́ a bá bímọ tọkọ lọ mọ́ fẹsẹ̀ lílẹ̀. Orí pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmúrùkù pẹ̀lẹ́. Lọ́jọ́ a bá bímọ kọ́ lọ mọ́ pé bàbá yóò kọ́kọ́ bẹ̀ láti bá bàbá bá kó tó di bàbá. Orí gbogbo nǹkan pátá, Yorùbá Nation wà nínú òkùnkùn tẹ́lẹ̀. Lẹ́yìn bí ọdún 4 sẹ́yìn ló dé sínú timeline tí gbogbo ayé mọ̀ pé Yorùbá Nation, àwọn kan ti ń rìn bọ̀. Olóyè Sunday Igboho la pè tó lajú ẹ̀ síta. Ó lajú ẹ̀ síta, gbogbo ayé ti mọ̀ wípé ah, we are going. Brochure ẹ ti wà ńlẹ̀, proposal ẹ ti wà ńlẹ̀. Wọn wá kí n ṣe wípé ìgbà bá ti rúgbìn bọlẹ̀ níjọ́ náà la fẹ́ ka. Gbogbo rẹ̀ pa kíni, ó gba sùúrù, bẹ́ẹ̀ ló sì gba làákàyè ká má bàa fi àwọn ògo ọjọ́ ọ̀la ṣètùtù. Ètùtù dà ní wípé kọ́ má bàa di wípé ẹ̀mí wọn ni wọ́n máa fi di. Kí láǹfààní olórí tó wùwà boss tí ò wùwà leader? Boss máa ń give order ni. Leader lead and let order follows. Gbogbo ẹni tẹ́ ń pè lọ́gàá yìí nísìnyí, she's a boss because she never appear in any rally or anything, but only give audacity instruction. That is called boss. But a leader will lead That is why Oloye Sunday Igboho will always come out himself to lead the rally, to lead the protest, to let everybody know he's in front. What of someone who sat down somewhere? Most of his followers could not recognize her. Over 200,000 is orí ni wọ́n kú. So utilize your brain and make use of your senses. Má ya òpònú tí afọ́jú fa afọ́jú pọ̀pá. Ẹ jẹ́ kí ìyá yín ó lead kẹ́ ẹ tẹ̀lé. In the 1990s, a combination of the independent movement gaining strength, growing wide pressure, and political reform in the Indonesia lead to a UN-sponsored referendum on independence on August 1999. Thank you. A lot of people fall in love by sweet mouth. A lot of people fall in love because they are into religious slavery. Olúwa sọ wípé ẹlòmíì dẹ̀rẹ̀ tó bá ti gbọ́ pé ẹ̀kan sọ pé kinní kan ṣẹlẹ̀ tí ò gbọ́ rí. Wọ́n ti brainwash ẹ̀. Can't you sit down and think back yourself? How is it possible? People are being arrested and still yet nobody was released. You still went ahead aiming another protest. Orí òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànkù ẹ̀wù. Ẹ jẹ́ kí gbogbo wa ká jẹ́ kó rí wa ó pé. Àwọn tí wọ́n ń fi ọgbọ́n rìn bí wọ́n ṣe ń rìn. Ẹni tó nífọ̀n léèkánná tó mọ̀yàn. Nígbà tí ọ̀bá wọn ṣe wọ́n fi lákàlàkà o. Ká tó wá ní ìwọ tó mọ̀yàn. A professor indeed, who is Baba Akintoye, who has read a lot of books, who has defended a lot of exams, who have trained a lot of lecturers, no more than you do. Don't be a gullible, a non-entity, a mediocre. Try to learn from the elders. Try to learn from those who know more than you. Try to seek for knowledge. Don't be a blind followers. Don't let them use you. Omo Bota has gone. Nothing happened. A lot of people are there in DSS custody, in soldier custody. Where are they? Utilize your brain and make use of your senses. Everything has to have gradual processes. It's not what you rush into. Oloye Sunday Igboho has tried his best. Baba Banji Akintoye has written a lot of letters and documents. Bẹ́ẹ̀, where are they? They gang up against them. Even the Yoruba leaders, the Afeniferes, so-called the voice of the Yorubas.
Split away from them. Say it buoyantly, they don't send them anything. Even those who would believe they are warriors, who collect the chieftaincy title of a warrior, are saying negative things. Who is there to depend on? You depend on only one single woman who think everything can be possible within prayers. No. Olúwa sọ wípé Olúwa ni Olúwa báwo? Àkànbí àtìmẹ́lẹ̀ yìí wá fún gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n gbọ́. Ẹja pin kiri kó délé, kó dẹ́sẹ̀ kùkú, kó débi tó yẹ kó dé. Nítorí òjò ń pelé lùbọ́ olórí ń yọ̀. The Communist Revolution of October 1917 in Russia enabled the Finnish Senate to declare independent on December.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ọ̀rọ̀ ní gbogbo ẹ̀yin èèyàn ti gbọ́ yẹn. Ṣe rí ọ̀rọ̀ ẹ̀yin tẹ̀tẹ̀lé Dúpẹ́ Onítìrí, mi ò kàn mọ nǹkan tí mo fẹ́ sọ sọ̀rọ̀ yín. Àní ìdí tí mi ò ṣe mọ ohun tí mo fẹ́ sọ ni wípé ìwà tí ẹ̀ ń wù, ìṣe tẹ̀ ń ṣe, ìṣe kéèyàn ṣáà máa bá yín jà ṣáá, kéèyàn máa bínú sí yín. Ṣé dandan ni? Ṣé dandan ni? Ẹ ti lẹ́ni tẹ́ fẹ́ tẹ̀lé nìyẹn, wáyé tẹ́ dúró sórí ọwọ́ yín? Ẹ ti ní mẹ̀sáyà yín nìyẹn. Ṣebí 2024 ló tuntun ti fẹ́ parí, kò sí wàhálà, àwa ń wò yín níran. But upon that, ọmọ àti ròyìn kò lọ́rọ̀ gbọ́, ọmọ àti ròyìn kò yé ṣìwàwù. Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Tó bá tiẹ̀ jẹ́ ẹ̀fún, tó bá jẹ́ èdè, ó yẹ kójú yín ti lànà. Àwọn ẹni ẹlẹ́ni sì tó wà lẹ́yìn kí ló ti pè ní prison Ìbàdàn, wọ́n lọ court next month o. Up to this movement, ẹ tí rí lọ́ọ̀yà gbà fún wọn. Gbogbo lọ́ọ̀yà táwọn Black Lion ló ń pè, tí gbogbo wọn ló ń pè, wọ́n kọ̀ láti ṣiṣẹ́ yẹn. Wọ́n ní no, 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 anybody tó bá yọjú, kò sírú lọ́ọ̀yà náà, wọ́n máa charge fún treason and felony. Á jẹ́ pé òun ló rán wọn níṣẹ́, òun ló tì wọ́n lẹ́yìn. Kò dẹ̀ sẹ́ni tó bá yín jà, kò sẹ́ni tó bá yín dùn. Ṣèbẹ́yìn sọ nígbà yẹn náà wípé àwọn bàbá pé àwọn bàbá falẹ̀. Ẹni tí ó dẹ̀ pẹ́ ń sẹ́ ti ríbi tó kó yín gbà. Ẹ ti rẹ́ni tó rán wá kó wá bá yín jẹ́. Ẹ ti ríbi tó bá yín dé. Kí wá ló dé tẹ́ dúró sórí ọwọ́ yín, tẹ́ maintain lẹ́ni tó yẹ pé all the time you always come for innocent people? You always come for innocent people. Ẹ ti gbàgbé pé gbogbo ohun tẹ́ ṣe lẹ́yìn tí gbogbo ohun tá a bá ṣe lọ́jọ́ tòní, including me myself, gbogbo ẹ̀ ló ní àkọsílẹ̀. Kò sí tó bá pẹ́ tó bá yá, ọjọ́ kan máa jẹ́jọ́ kan, ojú yín máa ká, iye yín máa ṣì. Báwo lẹ ṣe máa wá fíl tó bá dìgbà yẹn? Lẹ́yìn tó yẹ ká jọ máa gbé nígbè ọmọ ìyá nínú ìrẹ́pọ̀, èèyàn kan dẹ̀dẹ̀ lójijì, ó dẹ̀ wá bà gbogbo ẹ̀ jẹ́. Ẹni tó dẹ̀ sọ fún yín wípé òun ni mẹ̀sáyà, òun lọ́lọ́run rán, ẹ wo ibi tó bá yín dé. Common rally kò rí ṣe, common ordinary rally kò rí ṣe successful, àfi rally àwọn tó ń polówó àgbo, àwọn mẹ́ta, àwọn mẹ́fà. Ṣé yóò tí tó kí iye yín kó ṣí ni, ìyẹn ọmọ Yorùbá? Why going for people? Ẹ stay away pẹ̀lú wa fún wa náà. Ẹ dúró sílé nìyí, ẹ maintain lé nìyí. Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ bá yín sọ, because tí n bá tún lọ́rọ̀ tó ṣì kù sí tí mo fẹ́ sọ lẹ́yìn tí Mr Wisdom ti sọ yìí, èmi ò dẹ̀ mọ ohun tó tún kù mọ́. Ògidì ọ̀rọ̀ ló ti sọ yẹn. Gbogbo ẹ̀yin followers sọnù tẹ̀tẹ̀ ló ní tìrì, ẹ jọ, ẹ dé ìyọ̀lẹ̀. Ojú òní ti gbogbo wa lágbára Ọlọ́run. Ohun tá à ń jà fún, Ọlọ́run á fi fún wa. Yorùbá nation, no going back. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product tá à ń polówó lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àgbo jẹ̀dí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àgúnmu manpower, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn high blood pressure, ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn flat tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi fẹ́ kí fídíò yìí gùn jù ni mo ṣe ń try àti ṣe ní ṣókí ṣókí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen, kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ cream lẹ́yìn fẹ́ lò, tẹ́ nídìí cream tó dáa tó máa jẹ́ kí colour yín jáde síta, kí face yín kó look fine, ẹ̀yin náà ẹ free free láti pè mí or kẹ́ text mi lórí WhatsApp number, kí n fún yín ní phone number Diana Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ support mi fún ti laptop, thank you so much, torí program tí mo ṣe tí mo fi appreciate, tí mo fi gbé laptop wá, kì í ṣe gbogbo yín lẹ máa wò ó. So gbogbo ẹ̀yin màmá mi, bàbá mi tẹ́ fún mi lówó laptop, ẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ wò ó bí mo ṣe appreciate, tí mo ṣe yọ̀ sí yín lọ́rùn, mo ṣẹ̀fẹ̀ ṣe gbogbo ẹ̀ tí mo wá já, tí mo dẹ̀ show receipt program tí mo ṣe, tí mo kọ give away sí lórí YouTube mi, ó wà ń bẹ̀, ẹ rí níbẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tì yín o, lágbára Ọlọ́run, ẹ̀ ní wọ́wọ́ tí o. Ire owó, ire ọmọ, ire àánú, ire àlàáfíà a máa jẹ́ ti gbogbo yín láṣẹ Èdùmàrè. Mo mọ̀ ọ́ lórí o, mo mọ̀ ọ́ lórí o. Ẹ̀fẹ̀ mi lè pọ̀ ju o, but mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́lẹ̀ ṣe fẹ́ tẹ promise mi lówó, ẹ wò ó, mo ti sọ nínú fídíò yẹn, there is awẹ́ èyí tí mo fẹ́ rà, ó ní tí mo fẹ́ rà, mo dẹ̀ ṣe láǹfààní, mo ṣe lè gbé tí mo rà yìí padà kó tó pé 3 months kí n lọ gbé yẹn. So ọlá pé ó ti ń pẹ́, ó ti ń falẹ̀. So mo dẹ̀ ti rí ìyá alálùbáríkà kan tó ti pé Lady K, laptop tó fẹ́ ra olóòrà mọ́ ni. So kó má dàbí pé mo kàn gbowó mi ra laptop, even ìtí mo rà yìí gan, mo tún fowó mi kún. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ṣe promise mi, ẹ jọ̀ọ́, within 3 months mo ṣì lè gbélé padà kí n lọ gbé èyí tí mo fẹ́ rà gangan. Ojú òní tì yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o. Ẹ bá wa share o, ẹ subscribe sí YouTube channel mi o. Mo bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́, bá mi share program yìí. Ẹ jọ̀ọ́, program yìí ó mú yes, ó wà important gan. Ẹ jọ̀ọ́, bá mi share. Ẹ ṣé gan.